Wọ́n bá ti tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ, tó ti bá a sọ̀rọ̀, tó ti bá a sọ̀rọ̀, tó bá lóun ò ṣe ẹ̀sìn Islam mọ́, ó túmọ̀ sí pé ẹnìyẹn ò wúlò mọ́ láyé ẹ̀ nìyẹn lọ́dọ̀ tí wọ́n. Ẹni tó bá sọ pé òun ò ṣe Islam mọ́ lọ́dọ̀ sí tí wọ́n, ó mì pé ẹnìyẹn ò wúlò, kò ní nǹkan, kò wúlò fún nǹkan mímọ́ láyé ẹ̀ lọ́dọ̀ sí tí wọ́n o. Ẹni yẹn ẹ pàdánù.
Ẹgbẹ́ lẹ̀.
Bí ẹgbẹ́ cultist.
Tàbí àwọn èèyàn dá awó lẹ̀. Tàbí àwọn èèyàn dá ìmùlẹ̀ kan lẹ̀. Ẹni ọba kúrò láàrin wọn lẹ́yìn ìgbà tó ti máa sírí, wọ́n pa ni. Pípa yẹn, wọ́n wá kà sí àlàálì.
Pé kò sẹ́ṣẹ̀ ń bẹ̀.
Ah ah, ṣe ẹ mọ́ ní jìnnà lèèyàn bá lọ sí police training, ó lọ ọgbàgbọ́ training tán.
Nǹkan tí àáfàá yìí ń gbìyànjú àti sọ́mì báyìí ní ọ̀rọ̀ kúkúrú ni wípé wọ́n ní tí èèyàn bá wà nínú àwọn awo kan àbó wà nínú cult kan, bí àwọn tó ń ṣe cultist nísìn, excuse me, tó bá wà nínú cult kankan, bí ó wà nínú ẹgbẹ́ òkùnkùn kan, pé tó bá sọ pé òun ò ṣe mọ́, ó ní wọ́n máa pa ni. Ohun tí wọ́n fi ọ̀rọ̀ yìí wé sìn ni wípé tíyẹn bá wà nínú Islam, tẹ́ni náà bá lóun ò ṣe Islam mọ́, ó yẹ káwọn pa á ni. À ń bá àwọn tó ń ṣe cult wí, tó ń ṣe cultism wí, à ń bá wọn wí pé ohun tí wọ́n ń ṣe ò dáa. Ẹ̀ ń fira yín náà wé cultism. Ṣé ẹ̀ ń sọ fún wa pé cultism ni Islam ni? Ṣé nǹkan tí àáfàá yín gbìyànjú àti sọ nìyẹn ni? Ẹ wọ́n sọ pé anybody tó bá ti wà ní Islam, tó bá ti lóun ò ṣe Islam mọ́, tẹ́ ẹ bá ti bá sọ̀rọ̀, tó bá ti lóun ò gbọ́, pípa ní kán pa. Ọ̀rọ̀ ta ni Ọlọ́run sọ débẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ọ̀rọ̀ ta ni Ọlọ́run ló sọ débẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Ara nǹkan tó jẹ́ kí n play audio yìí nìyẹn. Fídíò ni, ṣùgbọ́n audio mo lè play ẹ̀. Ara nǹkan tó jẹ́ kí n play ẹ̀ ni ọ̀rọ̀ ta ni Ọlọ́run sọ débi ọ̀rọ̀ yìí, pé torí pé ta ni Ọlọ́run ti wà nínú Islam tẹ́lẹ̀, ó ti wá lòun ò ṣe Islam mọ́, ó ti wá ń fa Quran ya, torí náà kọ́ ó ti jẹ̀bi ikú. Torí wọ́n mọ̀ kọ́ ti lọ ń ba sọ̀rọ̀ ní kọ́nà ń bẹ̀ yẹn. Ta ni lọ́wọ́ dẹ̀ ṣetán àti gbọ́ sí wọn lẹ́nu, kò ready àti compromise, kò ready àti padà sínú ẹ̀sìn wọn, torí pé ó ti rí pé ẹ̀sìn yẹn, ẹ̀sìn tí ò fún wọn lálàáfíà ni. Ṣọ́rọ̀ mi yé yín now? Wọn alẹ́ ní torí pé ó ti lóun òṣèṣìn yẹn mú ńkọ́, pípa ló tọ́ sí.
Ní o, wọ́n sì kà sọ sí ọlọ́run tán. Ó ṣe di Tuesday lọ́ba lórí resign. Ẹ lọ.
Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ mọ̀ nípa bó ṣe ń ṣe force, bó ṣe ń ṣe iṣẹ́ ọlọ́pàá, kí ni ẹ jẹ́ àdá padà sẹ́yìn.
Training, ó lọ ọgbàgbọ́ training tán, wọ́n wà ní wọ́n kà sọ fún ọ níjọ́ ọmọ.
Ẹ jẹ́ kí n
Ẹ mọ́ ní jìnnà. Lèèyàn bá lọ sí police.
Èèyàn wọ́n ní èèyàn lọ sí police college or police training.
Ọgbàgbọ́ training tán, wọ́n wà ní wọ́n kà sọ fún ọ níjọ́ Monday o, wọ́n sì kà sọ sí ọlọ́run tán. Ó ṣe di Tuesday lọ́ba lórí resign. Ẹ lọ ẹ bi àwọn lọ́ọ̀yà léèrè pé kí wọ́n sọ irú ìdájọ́ tí ń bẹ ń bẹ fún tán.
Àáfà, kò sí ìdájọ́ kankan tó wà ń bẹ̀, kò sí ìdájọ́ kankan tó wà ń bẹ̀. Èèyàn lọ fún police training, ó ṣe training tán. Ṣé training tó lọ, ṣé cultism náà ṣe ń bẹ̀ ni? Ṣé cult náà ṣe ń bẹ̀ ni? Ẹ dá mi náà tí bá sì sọ, ṣé cultism náà ṣe ń bẹ̀ ni? Àṣírí wo ló wà ń bẹ̀ tó ṣe kíní tó? Èmi fúnra èmi ti lọ ṣe, mo ti lọ ṣe, kí ló ti ń pè rí, kí ló ti ń porúkọ ẹ̀ yìí? Mo ti pẹ́ ta ti kúrò lé díẹ̀. Mo ti lọ fún training rí, paramilitary. Mo ti lọ ṣe training rí, àdẹ̀ fi ṣiṣẹ́ ṣe yẹn ò túmọ̀ sí pé kínní náà. Àṣírí wo ló wà ń bẹ̀? Ṣáwọn yóò kí ń fi àwọn kí ń resign bí iṣẹ́ ọlọ́pàá ni, àbọ̀ kí ń resign bí iṣẹ́ sójà? So kí wá ní pé àṣírí kan wá wà bẹ̀ tó yẹ pé torí pé wọ́n ti wá fi wọ́n náà wọ́n ṣiṣẹ́ sójà rí mọ́, wọ́n á náà wọ́n á ní wọ́n fẹ́ pa wọ́n, àbí kí wọ́n fẹ́ ṣe fún wọn? Torí ẹ̀wù kan tó fi ń ẹ̀wù kan tí àáfàá fi ń wé, tó fi ń wé religion, ẹ̀ fi professionalism wé religion. But kí ṣafẹ́ bá yín wí ni? Ṣafẹ́ blame wọn ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn sì tó bá ti lè lọ sílé kéwú, tó ti lè ka kéwú, kódà ẹlòmíì gba doctor degree láàrin wọn, tó bá torí kan ti lọ kọ́ èdè míì wá, wọ́n á fún wọn ní doctorate degree.
Wọ́n fún wọn doctorate degree. Àwọn kan náà ti ń jáde, wọ́n ti ń condemn Wàsíù Àyìndé lórí pé ó máa yẹn ṣe máa yẹn wọ́n ní oyè kan nínú ìran ẹ̀, ó dẹ̀ lọ ṣe tradition ẹ̀. Ẹlòmíì fẹ́ sọ pé kó mórí wá kàn wọ́n bẹ. Ẹlòmíì fẹ́ lè sọ pé kí Wàsíù Àyìndé kó mórí wá kàn bẹ torí pé ó ṣe tradition ẹ̀. Ohun tọ́pọ̀lọpọ̀ yín díẹ̀ ń takò yìí, tẹ́ ń pọ́n tàwọn Lárúbáwá lé, tradition Lárúbáwá lẹ fẹ́ máa pọ́n nílẹ̀ Yorùbá, lẹ fẹ́ máa dè mọ́lẹ̀ lẹ̀ Yorùbá. Ẹ fẹ́ máa pọ́n tradition Lárúbáwá lé, kẹ́ máa bá tilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin gbọ́ngàn lẹ́yìn kan máa pè ní ọmọ tó kó wá balẹ̀ jẹ́. Culture tàwọn yẹn ló transform, not transform to the religion lẹ́nìí. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ bèrè culture àwọn Lárúbáwá, their way of life, not transform, not modernize, tó present àṣà, tó present ẹ̀ fún gbogbo ayé, tó sọ di èsì lẹ́nìí tọ́pọ̀lọpọ̀ yín fẹ́ para yín lé lórí. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan díẹ̀ bẹ́ẹ̀ sí ká tó lọ sínú next topic.
Tàbí ká mọ̀ tí a sọ ti pé sọ́jà o.
Kò sí nǹkan tí sójà máa ṣe fẹ́ anybody tó bá lóun ó ti gba training, tó bá lóun ò ṣe sójà mọ́, tó bá resign, kò sí nǹkan tó máa ṣe fún. The only thing tó máa ṣe ni kó submit gbogbo uniform, gbogbo nǹkan tí ìjọba wa kó fún, kó submit ẹ̀. Is entitled to it. Ṣé wọn kì í resign bí iṣẹ́ ológun ni, àbọ̀ kì í resign bí iṣẹ́ ọlọ́pàá tó fi máa ní òkè torí pé tí wàá ní òṣè mọ́, àfi pípa nìkan pa ẹ́? Ibi tó bá ti ní ọ̀rọ̀ àṣírí, tó ti jẹ́ pé wọ́n ti ní àṣírí lọ́wọ́, bí wọ́n ti jọ lọ pa àwọn kan rí ńgbà kan, wọ́n á rò pé àtàwọn wa ní tẹ́ni bá lòun ò ṣe mọ́ ẹ̀, definitely ó lè lọ máa tú àṣírí àwọn náà, máa ní ó yá, jẹ́ ká yanjú òun náà. Ṣé Islam wá jẹ́ secret society ni? Is that what you are telling us?
Ò sí mọ́. Ìyí tí ojú ń tọ̀ wọ́n kàn tó bá bọ́ ń bẹ̀, tó bá bọ́ ń bẹ̀, ìtàn ò lè kú ọ̀lọ́pọ̀lẹ̀ tí èjáde láyé.
Ẹ kàn máa ń fẹ́ dẹ́rù bà àwọn tó ń gbọ́ yín ṣáà ni. Àwọn tó wà ń bẹ̀ kẹ̀rẹ́, they cannot think, wọn kì í lè double think.
Kí là ń sì kí ọ? À ń sì kí ọ ayé wa.
Kí ẹ máa gbọ́ o.
Ó sọ lọ́wọ́ sọ́rọ̀ àdìsá Ibn Abbas wípé man baddala dinahu faqtuluhu. Ẹ ń bá fi Ìsìláàmù lẹ̀ tó lòun ò sí mọ́.
Ẹ máa gbọ́.
Ẹ bá sọ̀rọ̀.
Ẹ bá sọ̀rọ̀, ẹ tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ.
Ẹ tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ. Tẹ́ ẹ bá ti rí wípé kò sí ní tó nítumọ̀ ń bẹ̀, ẹ pa.
Ẹ ń gbọ́.
Wọ́n ní "Ah! Irú ẹ̀sìn wọn lélẹ́yìí, irú àrígbọ̀nà gbọ́gbọ́gbọ́gbọ́."
Ṣé ń gbọ́?
A sì ń rí ẹni kòròdú.
Ẹni tẹ́ ẹ bá ti sọ, tẹ́ ẹ bá ti bá sọ̀rọ̀ tó sọ tó ní òun ò ṣẹ̀sìn Islam mọ́, tẹ́ ẹ bá ti bá sọ̀rọ̀, ẹ tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ. Tẹ́ ẹ bá ti rí pé kò fẹ́ gbọ́ náà, ẹ pa. Ẹ̀sìn tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ gbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Ẹ̀sìn tó fọwọ́ sí pé kíyàn pààyàn. Ẹ̀sìn tí ò wò pé ẹni yìí ó ní right láti decide nǹkan tó fẹ́ ṣe fún ara ẹ̀. Ẹ̀sìn tí ò wò pé, mo sọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí, mo ní kò jọ mí lójú. Tọ́ba tí ò bá máa ṣe nǹkan tó ń ṣe yìí, á jẹ́ pé ọmọ àlè ni wọ́n, because ẹni tó jẹ́ táwọn rí gẹ́gẹ́ bí bàbá bàbá wọn, tó jẹ́ bí bàbá ńlá wọn, irú èèyàn báyìí lòun náà jẹ́. Mo rí comment kan lẹ́ẹ̀kan, mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí ni. Wọ́n ní Muhammad ò pààyàn rí àbí kinní kan. Irọ́ lẹ̀ pa fún mi ń bẹ̀ yẹn, irọ́ lẹ̀ pa fún mi ń bẹ̀ yẹn. Tẹ́ bá sọ pé Muhammad ò pààyàn rí, Muhammad tẹ́ ń sọ yìí, ẹ mọ iye ogun tó jà ni, iye ogun tó jà tó fi ń gbalẹ̀ káàkiri, tó fi ń gba ìlú káàkiri. Fídíò kan wà tí máa play fún yín. Tẹ́ bá gbọ́ fídíò yìí tí mò ń sọ yìí, is about 20, about 12 minutes àbí 15 minutes video yìí. Tẹ́ bá gbọ́, bóyá ọjọ́ tẹ́yìn kan bá gbọ́, lẹ́ bá sọ pé ẹ̀ ṣe ẹ̀sìn Islam mọ́. Ẹ jẹ́ bóyá lẹ́ lọ́rọ̀ máa kàn án, bóyá kò tí ì ṣàlẹ̀ mi tí lè sọ.
À ń rí ẹ.
Irú èèyàn tí Muhammed jẹ́ gangan.
À ń rí ẹ nísàlẹ̀ Èkó, à ń rí ẹ níwòrò Òdùnbàdàn, à ń rí ẹ nígbà láwọn kòkó bàbá sásùn ní ẹgbà wá o, àmọ́ kọ́ọ̀tì bí o Wàhálà lé o láti ọ̀sẹ̀ tó lọ báyìí, àsìmí ládùúgbò wa o. Ẹ wọ́n lọ́mọ kan nínú wọn ní ẹ̀pá o. Kí ló dé? Wọ́n ló kó ònú àwọn kó ònú ẹyẹ ọbọnú ẹranko. Kí ni wàhálà lé báyìí o? Àwọn èèyàn wọ́n sì máa dá wọn láre lójú ọ̀sẹ̀ pé ọ̀ọ́ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ bí ẹgbẹ́ ẹsẹ̀ wà Nàìjíríà ọ̀nà máa kọ́ọ̀tì ti wà ní àwọn fọ̀kànẹ́.
Àwọn èèyàn rí bẹ́ẹ̀ ni pé normal torí pé kí ni báwọn cultism ṣe ń para wọn yẹn, wọ́n rí bẹ́ẹ̀ ni pé ó normal because ó ti di regular activity. Ara tí mo sọ wípé problem méjì ta ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó bá wa jà náà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, religion is number one, number two is leadership, which is government. Kí ìdí tí government ò dẹ̀ fi dá àwọn cultist tó fi dá wọn lẹ́kun, kò ń ṣe pé Nigerian government ò lágbára láti stop cultism in Nigeria. Anybody cannot tell me otherwise. Nigeria government ni wọ́n ní agbára láti stop cultism in Nigeria, ṣùgbọ́n kí ló fà á tí wọ́n fi stop wọn? Ìdí tó fi lè stop wọn ni pé àwọn ọmọ tó ń ṣẹgbẹ́ yìí, àwọn gangan náà máa ń rí lò lásìkò tí wọ́n bá ti fẹ́ ṣe election wọn. Àwọn náà máa ń rí lò, àwọn náà máa padà kó bọn fún, kó weapon fún láti lọ bá wọn face opponent wọn. And wọ́n ṣe débi pé some of them, some of even our leaders, àbí àwọn leaders yín, some of them, they are part of them, they are in one cult or the other. Now, nǹkan tí máa fẹ́ máa fi ọ̀rọ̀ religion tó fẹ́ máa fi wé nìyẹn. Mi ò rí káwọn yẹn bá mi like program yìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? So now let's continue.
Àwọn fọkànáìsà náà wọ́n ti ní wọ́n ti wà ní ẹlẹ́ran.
Ẹ ṣé jàre, ìyá mi Oríyọmí Ṣídà.
Wọ́n ti ní ó ti ọmọ ọlọ́pàá ẹ̀mọ́sọ̀yàn ẹ̀fílẹ̀ wọ́n ti ní bí gáàjì ṣe wà káàkiri òun kálukú tó ní tí Tẹ́ ẹ bá ti wá gbọ́ bá wọn ayé wá múyùn wọn gbé gbangba àta ẹ wá pé kí yẹn ń sì kí ọ tí wọ́n fi pẹ́ ni o ṣé ìyọ̀nù Ọlọ́run yẹn ń sì kí ọ, ṣùgbọ́n tí ó bàjẹ́ lára títí wa ó pọ̀.
Àlàó Tìjání, ẹ ṣeun. Kí ló fẹ́ bàjẹ́ lára yín?
Nígbà táwọn ìwà fẹ́ lò fúnra wọn kò simple thing ni, kò ní túmọ̀, kò gbọ́ nǹkan rò nígbà wá nígbà òdìbí tara wọn kò ní nígbà òdìbí ẹ̀sìn lọ́dọ̀ràn.
Ẹ wo, ẹ já mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ bàbá yìí. Ohun tí mo fẹ́ ká mú jáde ńbẹ̀ tẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́ láti mú jáde yẹn, wọ́n lẹ́ni bọ́ọ̀dì tó bá ti ń ṣe ẹ̀sìn Islam, tó bá ti lóun ò ṣẹ̀sìn Islam mọ́, níjọ́ tó bá ti lóun ò ṣe mọ́, wọ́n ní nǹkan tí Allah sọ pé kán ṣe ni pé kán pe ẹni yẹn mọ́ra. Bí wọ́n ṣe mú Tani Olohun mọ́ra ní Ìlọrin, wọ́n mọ̀ọ́mọ̀ gbé lọ sí Ìlọrin ni kọ́wọ́ wọn lè ka àmì kí ẹnu wọn lè tó, kán lè rí bá sọ̀rọ̀ dáadáa, kán lè rọ́rọ̀ kọ sí lórí. Wọ́n ṣe pé wọ́n ra gẹ́gẹ́ bí Allah ṣe sọ fún wọn pé kán ṣe. Wọ́n ní tí wọ́n bá ti tọ́ ọ̀bọ̀ lọ́pọlọ, tó ti bá a sọ̀rọ̀, tó ti bá a sọ̀rọ̀, tó bá lóun ò ṣe ẹ̀sìn Islam mọ́, ó túmọ̀ sí pé ẹnìyẹn ò wúlò mọ́ láyé ẹ̀ nìyẹn lọ́dọ̀ tí wọ́n. Ẹni tó bá sọ pé òun ò ṣe Islam mọ́ lọ́dọ̀ sí tí wọ́n, ó mì pé ẹnìyẹn ò wúlò, kò ní nǹkan, kò wúlò fún nǹkan mímọ́ láyé ẹ̀ lọ́dọ̀ sí tí wọ́n o. Ẹni yẹn ẹ̀ pàdánù. Now, tí ó bá wá jẹ́ pé bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ni tí ó bá ti ẹni tẹ́ bá ti bá sọ̀rọ̀ ẹ̀sìn, tí ó bá ti ṣe ẹ̀sìn Islam mọ́, tó bá ti jẹ́ pé pípa ló yẹ kẹ́ pa ẹ́, ó túmọ̀ sí pé gbogbo ọmọ Yorùbá, ẹni láti wà, ẹni láti tají, ẹni láti jí, because bí òwe bí òwe náà tí náà ni wọ́n máa ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa ń gbọ́, ọ̀mọ̀ràn ló máa ń mọ̀. Tani Olohun tó wà ní ibẹ̀ yẹn, Tani Olohun ò save. Ẹ bá máa like ní ẹ lórí YouTube, wọ́n ti flag wa. Some of them nílọrin yẹn, ẹ ṣe ẹhẹn, mo ti ní like wa. Mo ní Tani Olohun kò ṣe kí ni, kò save mi tó wà yẹn. Wọ́n ti some of them ti ń pàlọ̀, wọ́n ti ń pa bí òwe bí àlọ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Tani Olohun, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Ẹ tá a bá ṣe kinní kan, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n fi style pòwe jáde ni. Wọ́n fẹ́ wo reaction àwọn oníṣẹ̀ṣe.
Lórí irú ọ̀rọ̀ báyẹn lọ́ fi ń parọ́ àṣàmọ̀ yẹn fún yín wípé táwọn bá pa Tani Olohun kọ́, kí o sí nǹkan tó máa padà ṣẹlẹ̀. Wọ́n tún máa ń sọ débi pé ṣèbí Abíọ́lá, gbogbo Nàìjíríà ṣe nífẹ̀ẹ́ tó nígbà tó pa Abíọ́lá, kí ló tẹ̀yìn ẹ̀ yọ? Ni mo ṣe fẹ́ sọ fún wa lálẹ́ yìí pé gbogbo ọmọ Yorùbá, onífẹ̀ẹ́ Tani Olohun ni o, ṣùgbọ́n ò nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe, àbó ò nífẹ̀ẹ́ bó ṣe ń ṣe, àbó onífẹ̀ẹ́ Tani Olohun, ó dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe, àbó onífẹ̀ẹ́ ò nífẹ̀ẹ́ Tani Olohun rárá, onífẹ̀ẹ́ ìran ara ẹ̀. Á better kí wá dìde lásìkò yìí ká kọ ohun tó ń ṣe nílọrin yẹn. It is total nonsense. First of all, lábẹ́ òfin, kò yẹ kán gbé Tani Olohun láti ìlú Ìbàdàn lọ sí Ìlọrin lórí nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ yẹn. Mo ti bá lọ́yà sọ̀rọ̀, kódà mo ti bá lọ́yà bíi méjì, mo ti bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, tó ti fún wa ní orientation. Àwọn òṣè lọ́yà, a lè má mọ òfin dáadáa, ṣùgbọ́n àti báwọn tó mọ òfin sọ̀rọ̀. Lábẹ́ òfin, it is totally wrong láti gbéyàn ẹ kó ṣe pé lọ fọ ọlọ́pàá arrest ẹ láti Ìbàdàn lákòókò ẹ kọ́kọ́ lọ arrest ẹ. Kò ṣe irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn gan, it's just a thing tẹ máa fún ní, tẹ máa kọ́ serve Tani Olohun lẹ́tà, tẹ máa fún ní invitation, tọ́lọ́pàá máa fún ní invitation pé you are invited in our police station. Ẹ ṣe yẹn o. Ẹni tó ṣe set up, it's a set up plan. Kò ṣe pọ́lọ́pàá ló kò ṣe pọ́lọ́pàá ẹ kò ṣe pé Tani Olohun ti di criminal tẹ́ ẹ̀ ń wá, tẹ́ wá ń lọdẹ̀ káàkiri, tó wá di pé kẹ́nìkan wá lòun tán, tó ń pè yẹn, wọ́n pè ìkànnì oníyàwó mẹ́ta tó lòun ṣe gbogbo processing yẹn. Ìyẹn ó dẹ̀ ṣì ń work freely. Ẹ̀rí kankan ṣe fún. Now ẹ̀rí kankan ṣe fún. Now, ohun tẹ́ ẹ ṣe lábẹ́ òfin, it is so uncalled for, ó wà against the law. Tẹ́ ẹ̀ bá rẹ̀ bá yín sòótọ́ ọ̀rọ̀, a máa sọ fún yín. Ẹ tún wá ṣe nìyẹn. Ẹ wá, wọ́n lè sọ fún yín pé nǹkan tí arákùnrin ṣe, even tẹ́ bá tẹ̀ máa bá jẹ́ ẹjọ́, tẹ́ bá fẹ́ bá kó bá yín jẹ́jọ́, ó yẹ kó máa wá láti ilé ẹ̀ bá wá sí kóòtù ni. Kí ló ṣe tó alẹ́ wípé ẹ tẹ́ bá filẹ̀, ó máa sá lọ? Kí ló, ibo ló fẹ́ sá lọ lórí pé ẹ ló parọ́ mọ́ yín pátápátá? Ẹ máa lẹ́ fine ẹ̀, ẹ máa lẹ́ sue ẹ̀, ẹ máa ní kó san, ẹ máa lẹ́ fine ẹ̀ lówó tẹ́ ẹ rò pé kò lè san. Nǹkan tẹ́ highest tẹ́ máa ṣe nìyẹn for defamation of character. Highest thing tẹ́ máa ní kó ṣe nìyẹn. Mi tẹ́ bá padà dá ẹjọ́ ìtàn, the highest tó bá ní kí Tani Olohun ṣe, tó bá lóun ò ní bẹ̀bẹ̀, wọ́n á ní kó sanwó ìtanràn ni, ó tán. Now, ilé ẹ̀ ló yẹ kó ti máa lọ sí court yẹn láti lọ máa tọ́. Anytime tí court bá ti fẹ́ hold, ó yẹ kó máa gbalé lọ síbẹ̀ ni. You should not even be staying in that Ìlọrin territory. Tó bá dẹ̀ rí pé wọ́n bá Tani Olohun sọ, tó bá rí pé kò gbà, anything àwọn people lè ṣe fún Tani Olohun, wọ́n lè má pa lẹ́ẹ̀kan náà, wọ́n lè fi nǹkan kan lára, wọ́n lè fi nǹkan sí lára tó yẹ pé in the next 3 months, 6 months, wọn tó bá kúrò mẹ́ yẹn, nǹkan kò tí ní ṣe lára ẹ̀, tí ní rí nǹkan kan lára ẹ̀. So I'm calling everybody that matters nílùú Ìbàdàn, everybody that matters ní ìlú Ìlọrin, governor of Oyo State, governor of Kwara State, àwọn ọba nílùú Ìlọrin, torí ẹ tí rí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni wípé ẹ ṣì ń wo bí ọ̀rọ̀ kékeré, ẹ ń wo bí pé ṣèbí Tani Olohun lásán ni. Ẹ ẹ̀dẹ̀ mọ nǹkan tí Tani Olohun tó represent. Kò dé ṣe pé ẹ mọ̀ tó represent, but ẹ ń ṣe pé kò sí ẹ kò ẹ wọ́n kàn máa bá fà á, wọ́n á filẹ̀. Tẹ́ ẹ bá rò pé kò sí nǹkan tó máa ṣe, tó máa padà ṣe nǹkan fún ohun tó bá padà ṣe lẹ́yìn ẹ̀, ẹ ní mọ̀ o, ẹ lè mọ̀, ẹ lè mọ̀ tó máa padà tẹ̀yìn ẹ̀ yọ. Now, ìyẹn ó lọ báyẹn for now.